Ọ̀yọ́mèsì fi ní kí Gómìnà Ṣèyí Mákindè ó wáá jẹ́jọ́ lórí ọ̀rọ̀ apẹ̀rẹ̀ Aláàfin Ọ̀yọ́ tí ó ṣófo. Márùn-ún nínú àwọn afọbajẹ mẹ́fà tó wà nínú ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì làwọn tó ta ko Gómìnà Ṣèyí Mákindè, agbẹjọ́rò àgbà nípìnlẹ̀ Ọ̀yọ́ àti ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń mójútó ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ. Ẹjọ́ náà tí wọ́n gbé lọ sí ilé-ẹjọ́ gíga tó ń bẹ nílùú Ọ̀yọ́ ló dá lórí ìyànsípò Aláàfin Ọ̀yọ́ tó ṣófo. Àwọn olóyè márùn-ún náà tó pe ẹjọ́ ọ̀hún ni Olóyè Àgbà Yusuf Akínadé Ayọ̀ọ́lá, Báṣọ̀run ìlú Ọ̀yọ́, Olóyè Àgbà Wákìlì Akíndélé Oyèdépò, Lágúnná ìlú Ọ̀yọ́, Olóyè Àgbà Àmúdá Yusuf, Akínnìkù ìlú Ọ̀yọ́, Olóyè Àgbà Waheed Oyètúnjí, Ààrẹ Àgọ́ Báṣọ̀run àti Olóyè Gbadebo Muftau, Baálé Alápò. Gbogbo àwọn olóyè wọ̀nyí ló sì péjú pésẹ̀ sí ibi ìgbẹ́jọ́ náà tí nọ́ńbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ HOY 38/2023, eléyìí tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 31 oṣù kẹwàá ọdún yìí. Agbẹjọ́rò fún àwọn tó pe ẹjọ́ náà, Kazeem Sọbalójú SAN, pè fún ìfìdímúlẹ̀ ìlànà oyè jíjẹ náà ṣáájú ìdájọ́ ilé-ẹjọ́. Ó ní kókó méjì ni àwọn oníbàárà òun pe ẹjọ́ lé lórí. Àkọ́kọ́ nínú ẹjọ́ ọ̀hún ni láti dènà ìgbésẹ̀ tí ó lè da ìlànà oyè jíjẹ rú nílùú Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì ni láti fi ìlànà oyè jíjẹ sílẹ̀ bí ó ti wà tẹ́lẹ̀ títí tí ilé-ẹjọ́ yóò fi gbé ìdájọ́ kalẹ̀. Ṣùgbọ́n agbẹjọ́rò fún ìjọba, Amòfin E.O. Ọ̀jẹ̀bísí ní iye ọjọ́ tí ó gba àwọn láti fi ẹjọ́ náà tó ìjọba létí kò tó ọjọ́ 5 tí òfin là kalẹ̀ láti fún ẹnikẹ́ni tí a bá fẹ́ pè lẹ́jọ́. Nítorí ìdí èyí ló fi pè fún àǹfààní àti àsìkò láti gbáradì fún èsì tí ó tọ́ sí àwọn tó pe ẹjọ́ tako ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀wẹ̀, agbẹjọ́rò àwọn olùpẹ̀jọ́ Sọ́balójú pàrọwà sí ilé-ẹjọ́ láti má fi ààyè gba ẹnikẹ́ni láti tọwọ́ bọ ìlànà oyè jíjẹ Aláàfin Ọ̀yọ́ nítorí ọ̀rọ̀ náà mú ìkánjú lọ́wọ́. Ó ní àwọn afọbajẹ ti ṣe ojúṣe wọn nípa yíyan Aláàfin tuntun gẹ́gẹ́ bí òfin oyè jíjẹ nílùú Ọ̀yọ́ ṣe là á kalẹ̀, ṣùgbọ́n gómìnà kò buwọ́lu ìgbésẹ̀ àwọn afọbajẹ. Àṣẹ tí ó pa ni pé kí wọ́n da gbogbo rẹ̀ sílẹ̀ kí wọ́n ó sì tún sà. Ṣùgbọ́n adájọ́ Ládìran Akíntọ́lá ní ọ̀rọ̀ náà kò gba kánjúkánjú rárá, nítorí náà ló pàkíyèsí àwọn agbẹjọ́rò méjèèjì láti fi ohùn ṣọ̀kan lórí ọjọ́ tí wọ́n fẹ́ kí ìgbẹ́jọ́ náà wáyé. Ó ní wọ́n gbọ́dọ̀ fún àwọn tí wọ́n pe ẹjọ́ ní àǹfààní láti gbáradì kí wọ́n sì wáá wí tẹnu wọn nílé ẹjọ́, nítorí nípasẹ̀ eléyìí nìkan ni òun lè gbé ìdájọ́ kalẹ̀. Ẹ̀wẹ̀, lásìkò tí ìtàkùrọ̀sọ ọ̀hún ń lọ lọ́wọ́ nílé ẹjọ́, àwọn ọmọ ìlú kórajọpọ̀ níwájú ilé ẹjọ́ láti fi ẹ̀hónú wọn hàn nítorí ẹjọ́ tó ń lọ lórí yíyan ọba Aláàfin Ọ̀yọ́ tuntun sórí àpèrè. Wọ́n wá pàrọwà sí gómìnà láti má gbọ̀jẹ̀gẹ́, ṣùgbọ́n kí ó tọ ọ̀nà tí ó tọ́ lórí ọ̀rọ̀ náà. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì ni adájọ́ sún ìgbẹ́jọ́ sí Ọjọ́bọ̀, ọjọ́ 2 oṣù kọkànlá ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí. Ṣé láti ìgbà tí Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta ti re ìwàlẹ̀ àṣà ní àpèrè Aláàfin Ọ̀yọ́ ti ṣófo, ọ̀pọ̀lọpọ̀ rògbòdìyàn àti awuyewuye ló sì ti wáyé tó rọ̀ mọ́ ìgbésẹ̀ láti yan Aláàfin tuntun rọ́pò Adéyẹmí tó wájà. Ní nǹkan bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn ní ìròyìn gbòde wípé Ọ̀yọ́mèsì gbé Gómìnà Ṣèyí Mákindè lọ sí ilé-ẹjọ́ lórí ìyànsípò Aláàfin Ọ̀yọ́ tuntun. Ohun tí wọ́n fi gbé ìgbésẹ̀ náà sì ni láti má ṣe fi àyè sílẹ̀ kí Mákindè tọwọ́ bọ ìlànà tí wọ́n fi ń jẹ oyè Aláàfin ìlú Ọ̀yọ́ náà. Lẹ́yìn ìpàdé kan tó wáyé ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún yìí, àwọn afọbajẹ ṣe àlàyé wípé ọmọọba Lukman Gbadegẹṣin ni àwọn yàn láti gun orí ìtẹ́ Aláàfin ìlú Ọ̀yọ́, ṣùgbọ́n Mákindè kò buwọ́lu ìgbésẹ̀ náà títí di àsìkò yìí. Èyí ni àkíyèsí tí àwọn afọbajẹ náà sì rí tí ó mú kí wọ́n ó gba ilé-ẹjọ́ lọ. Ohun tí wọ́n ó bá bọ̀ nílé ẹjọ́ ni ohun tí gbogbo èèyàn ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá lápapọ̀ ń retí báyìí.